يا سميعا لدعوتي. أنت حولي وقوتي في ذهابي وعودتي.
باسمك الله أبتغي.
أبتغي.
منك حفظا لقدوتي.
لقدوتي.
وهو توفيق منقذ.
منقذ.
من ظلام وخيرة.
وخيرتي.
يا
إلهي وعودتي. يا سميعا لدعوتي. أنت حولي وقوتي في ذهابي وعودتي.
إنه عالم جلا.
منجلا.
وهو حر بعزمته.
بعزمته.
زاده الله ربه.
ربه.
في ذكاء وحكمة.
وحكمة. إلهي وعودتي. يا سميعا لدعوتي. أنت حولي وقوتي في ذهابي وعودتي.
يذير لقلب وعدو.
وعدو.
ليس على لرشوة.
لرشوة.
يشهد ليرد عنه.
عنه.
خصال وعبرة.
وعبرة.
يا رؤوفا بعبده.
بعبده.
يا مليا برحمته.
برحمته.
المولى يعرف
يعرف وطن.
من كل قشوة.
قشوة.
ربي فريم أكبر.
Akéwùgbẹ̀rú.
أصل خير ونعمة.
ونعمة.
Kúlẹ̀ akéwùgbàgbọ́dọ̀.
Gbàgbódù.
Kúlà lè bìnà zèrọ̀tì.
بنظرة. يا إلهي وعودتي. يا سميعا لدعوتي. أنت حولي وقوتي في ذهابي وعودتي.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
Ìfẹ́ ló láyé, ìfẹ́ ló lọ́run.
Ìfẹ́ ló lọ́run.
Yorùbá, ẹ jẹ́ ká pàwọ́ pọ̀ ká lùfẹ́.
Ká lùfẹ́.
Ká fífẹ́ ṣe tí ó dáa.
Ṣẹ̀gbọ́n
Kí la bá fífẹ́ ṣe tí ó dá? Kí la bá fífẹ́ ṣe tí ó dá o? Kí la bá fífẹ́ ṣe tí ó dá? Kí la bá fífẹ́ ṣe tí ó dá?
Nínú ètò Ọlọ́run tọ́lọ́run fi dá wa sórílẹ̀ ayé, ẹni tó bá ń pariwo pẹ́nìkan jẹ bàbá òun lówó, ẹni tí bá ń wá ẹni tó jẹ̀ràn lówó kiri, tí ò bá tètè padà, á padà pàdé ẹni bàbá ẹ̀ náà jẹ lówó. Ẹni tó jí ní kùtù àì tí ń wá ẹni tó jẹ ìran ẹ̀ lówó kiri, tí ò bá tètè padà, á padà pàdé ẹni tí bàbá ẹ̀ náà jẹ lówó. Ìyẹn túmọ̀ sí pé àwa Yorùbá, kí ló dé tá a lò fẹ́ láàrin ara wa? Lámbà ń bẹ nínú ẹ̀sìn. Majority táwọn èèyàn sọ láyé òde òní kì í sára ẹ̀sìn, lámbà ni wọ́n kó jọ síbẹ̀. Ìrọ́pọ̀ bàbá kan ní nílùú Ìbàdàn tó máa ń laago àní ìrọ́pọ̀, ìrọ́pọ̀, ìrọ́pọ̀. Irọ́ ti pọ̀ jù táwọn èèyàn fi sọ̀pọ̀tì ọ̀rọ̀ ẹ̀sìn tí ò dẹ̀ rí bẹ́ẹ̀. Kí ni tó jẹ́ kí n wí bẹ́ẹ̀? Tẹ́ bá wò, ẹrú Ọlọ́run kan ni mo kọ́kọ́ rí tiẹ̀ tó lòun rí ànábì. Ó ní tí wọ́n bá gbé bí òkú bá kú sílẹ̀, tí wọ́n bá gbé ànábì, ànábì, ànábì sí lórí, ó ní yóò dìde.
Àáfàá wa yẹn ò dẹ̀ kí n so ní ìsọkúsọ mi mọ nǹkan tó fa gbogbo yẹn. Ẹnìkan tún dìde, ó lóun rí igi tí ń rìn bọ̀ tó àtànábì ní kó lọ bí igi léèrè. Àwọn eléyìí ló wá bí argument oríṣiríṣi, pàápàá jùlọ ọ̀rọ̀ màálù, pé téèyàn bá sọ sétí màálù wípé ànábì ti kú ó, kó ń tọ̀ wọn ò ní bára rẹ̀ délé. Kí ló dé? Ṣé màálù gbọ́ èdè wa ni? Sign language ni majority tí àwọn tí wọ́n jẹ́ ẹranko tí wọ́n ń lò, tá ń lò fún wọn tí wọ́n fi ń gbọ́ nǹkan tá à ń sọ. Àmọ́ ká wà careful lórí ọ̀rọ̀ lámbà lélẹ́yìí, lámbà lélẹ́yìí, lámbà lélẹ́yìí, ká má padà di ẹni tí a padà wá ju tó jẹ́ òdodo tí a padà jù síta tí ò ní wúlò fún wa.
Allah.
Àwọn onílàkà yìí ní dúró kama yaduru dáhà man lam yadur kama yaduru dáhà adáhàrú yaduru alayhi. Ẹ yí bí bàbá ṣe ń yí, ẹni tí ò bá yí bí bàbá ṣe ń yí, ìgbà ò yí Olúwa ẹ̀ lọ. Àwọn bàbá wa tí wọn bá ń kọrin wọn ní báyé bá ń yí ká máa báyé yí, ẹni tí ò bá bá gbà yí, Olúwa rẹ̀ á bá gbà lọ. Orí ayé jọ̀ ni ọ̀rọ̀ sísọ ó ní í ṣe pẹ̀lú time tó fẹ́ sọ. Àti bára wa ní àsìkò òdodo, àsìkò automatic truth ìsinmi o. Gbogbo tó ń bá wá kiri lójú ẹsẹ̀ ló get result ẹ̀, ó nídìí àti ṣẹ̀ṣẹ̀ lọ lébọ̀. Láyé john téèyàn bá ya fọ́tò, odidi ọ̀sẹ̀ kan ni wọ́n á fún pé ọjọ́ 8 ìní fọ́tò ẹ̀ á jáde, àbí aṣọ báyìí lẹni tí ó ní photographer ó torí bọ̀, á daṣọ borí ní òfin bàbá snap yín. Láyé john ọdẹ yìí ọ̀sẹ̀ kan tó rí fọ́tò. Láyé òde òní, immediately ni, not even a seconds. Wọ́n sì kan nígbà kan tó ń pè ní wait and get, ìyẹn kò kì í ṣe wait and get. Èyí tó wà lórí fóònù ní automatic ńlòun. Ayé ti dayé automatic òdodo. Tí wọ́n bá pọ̀ lọ́pọ̀lọ́ ẹ̀ tó ń tò fáwọn èèyàn nípa ọ̀rọ̀ ẹ̀sìn, ayé akólé ẹ lọ́wọ́ pé lọ́ọ́ lélẹ́yìí o. Pàápàá jùlọ lásìkò tí Ṣètánì tó ń kiri ayé kiri láti sọ ẹ̀sìn di irọ́ mọ́ everybody lọ́wọ́, Ṣètánì ń pariwo atheist, kò sọ́lọ́hun ní lọ́jà tí Ṣètánì ń ta kiri o. Dur kama yaduru dar man lam yadur kama yaduru dar adaru yaduru alayhi. Alukurani ní kul ja al-haq wa saqa al-batil inna al-batila kana zahuqa.
وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا.
Ẹ̀yin tẹ́ ẹ wọlé sórí íńtánẹ́ẹ̀tì, ẹ gbìyànjú ẹ bá mi share rẹ̀ ní 10 10 times. Ọlọ́run ó da oore bò yín. Nínú tẹ́ ẹ lè ṣe fẹ́mi lóore ní kẹ́ ẹ máa bá mi share lecture wa. Bẹ́ẹ̀ bá ti share rẹ̀ tó rìn jìnnà, wàhálà tá a ṣe láti kó lecture jọ kò ní dùn wá mọ́ nígbà tó pé yẹn bá ti ṣàǹfààní látara ẹ̀. Àmọ́ kẹ́ ẹ máa wo wáàsí wa, àwa ń làágùn, àfi ń jí sí Ọlọ́run, à ń ṣe research, àfi ń jí sí Ọlọ́run. Ẹ̀yin wá kọ́ ẹ̀ bá wa share rẹ̀ bí ìgbà tẹ́ ń sọ fún wa pé àmọ́ nǹkan tá à ń ṣe. Ẹ bá wa share jìnnà, ẹ bá wa like, ẹ bá wa comment. Orí Ọlọ́run ò ní wọn nínú ayé yín.
Àmín.
Al-Qur'ani ni wa qul jaa al-haqq.
وقل جاء الحق.
Ànábì bá mi sọ fún wa pé òdodo ti dé. Ìgbà òdodo ti dé nígbà tá a wà yìí o.
وزهق الباطل.
Àsìkò tí wọ́n sá lọ lójú ẹsẹ̀ nígbà tá a wà yìí o.
إن الباطل كان زهوقا.
Ntí ń jẹ́ lámbà, Kùránì ní ntí ń jẹ́ lámbà ntí ọ̀sà lọ kàn yìí ni kì í pẹ́ tí fi sá lọ. Àwa tá a jẹ́ràn Yorùbá, ẹja ronú. Kí ló dé tó jẹ́ pọ́rọ́ ẹ̀sìn ní ń fà wá sẹ́yìn láyé? Àwọn tí wọ́n gbé ẹ̀sìn tá à ń sìn wá sọ́dọ̀ wa, àwọn gangan ti lajú, wọn ti move forward. Kí ló dé táwọn kúrò lójú kan? Ẹ lọ wo Saudi Arabia, ìtàn Amánà tó wà nínú Al-Qur'an. Àwọn tí tó mú kọjá lẹ́gbẹ̀ẹ́ tàn yẹn, wọ́n á tako tí Qur'an wí, torí Qur'an ò sọ wípé Fìràwọ́nà lè rí Ọlọ́run látara alẹ́ gíga tó kọ́. Wọn sọ bẹ́ẹ̀ o, Qur'an sọ bẹ́ẹ̀ o. Èròǹgbà Fìràwọ́n ní Qur'an gbé wá bàbí káyà yẹn dáhùn.
وقال موسى ابن لي.
وقال فرعون.
وقال فرعون ابن
Quran chapter 40 verse 36 to 37. Quran chapter 40 verse 36 to 37.
Wàkọ́lá Fìràhùn.
وقال فرعون
Ya Amana.
آمن ابن لي صرحا لعلي أطلع إلى إله موسى.
Kí ni tí mo fẹ́ lò níbẹ̀? Mi ò rò pé àfa yìí kẹ́ẹ̀tì àyà yẹn. Alukurani ní Fìràhùn náà ń ló sọ fún Amana tó jẹ́ olórí ọmọ ogun rẹ̀ pé ẹ bá mi construct ilé kan tí a ga jù nínú ìlú yìí, kí ilé yẹn ó ga rorororo. Kí ni mo fẹ́ ṣe? Fìràhùn náà ló ń fẹ́ lọ yọjú wọ Ọlọ́run ọba Musa lókè sánà. Ó lóun fẹ́ kí ilé yẹn ó fẹ́ kan cloud kó tó dúró. Òun fẹ́ lọ yọjú wọ Ọlọ́run ọba Musa. Ẹ lọ wò tàn yẹn bí ẹ ṣe kọ́ lákọsílẹ̀, yàtọ̀ sí tí Kùránì wí. Àwọn onípìtàn àwọn wá kọ́ wọn ní amánà kọ́lé yẹn lóòótọ́. Fìràwọ́nà wá gòkè lọ sókè ilé. Òkè ilé yẹn ló ti wá ta ọfà sínú cloud, ló wá rí n tó jọ ẹ̀jẹ̀ tí ń jábọ́, ló wá ń dunnú bọ̀ wálẹ̀ pé òun ti pa Ọlọ́run Musa.
وقال فرعون يا آمن ابن لي صرحا لعلي أبلغ الأسباب أسباب السماوات فأطلع إلى إله موسى وإني لأظنه كاذبا وكذلك زين لفرعون
Wakadhalika zuyyina li Fir'auna su'u amaluhu. Gẹ́gẹ́ báyìí la ṣe sọ èròǹgbà fún Fìràwọ́nà, iṣẹ́ ẹ̀kú ọwọ́ ẹ̀, àwọn ọlọ́wọ́ abá sílẹ̀ sọ, abá pákéjì ẹ̀, ọjọ́ òdodo lójú ẹ̀.
وصد
Kí ni tí mo fẹ́ sọ tí mo fi lọ àyà yìí nítorí àsìkò? Wọ́n kọ́ ilé tó ga rorororo, ó ló fẹ́ lọ wọ Ọlọ́run. Àtìgbà yẹn lọ́pọ̀ àfáà tí máa ń sọ wípé gbogbo ẹni tó bá kọ́lé tó ga rororo, ó lè mọ́ gbélé àríìrí lọ́gbà àlìjánà. Táǹkùránì ò sì wí bẹ́ẹ̀, tájì ìfẹ́ ànábì ò sì wí bẹ́ẹ̀. Kódà wọ́n tún máa ń rìvásì pé ànábì ní tó bá di kan yẹn ayé, àwọn ilé tó ga tó ga tó ga ni ó pọ̀ lórí ilẹ̀ ayé. Tó bá wá rí bẹ́ẹ̀, kí ló dé? Kí ni Saudi Arabia bá débi Jẹ́dá tó wà, ilé tó ga jù láyé? Wọ́n á parí ilé yẹn, wọ́n fẹ́ sí ilé yẹn ní 2030. Ilé yẹn ti dé 70% báyìí. Ilé yẹn ga ju Burj Khalifa tó wà ní Dubai lọ. Ilé yẹn ga ní 1,000 meters, èyí tó túmọ̀ sí pé máìlì 1 ní ilé yẹn fi ga lọ òkè róróróróró. Ọ̀gá ó kọjá ibi tí cloud, ibi òjò ti ń form, ilé yẹn ga kọjá ẹ̀. Ó wà lára àwọn ilé mẹ́ta tí wọ́n ga lórílẹ̀ ayé kọjá bí òjò ti ń form. Saudi Arabia, wọ́n ti kọ́ Jẹ́dá tó wà. Ẹ̀yin wà níbi tẹ́ ẹ̀ ti ń sọ àwọn ìtàn tó lè fà wá sẹ́yìn. Ẹ lọ wo Israẹli. Kí ló dé tí Israẹli níjọ́ ogun bá dé tí wọ́n máa gbé Ark of Moses náà máa gbé jáde, àpótí ẹ̀rí Mose, àpótí ẹ̀rí Mose? Ìgbàgbọ́ ni pé àpótí yẹn tán bá gbé síwájú, kò sí ogun tí wọ́n fèsì tí wọ́n ò ní wí ni. Ṣé wọ́n mọ bí àpótí Mose wà máa àbí àti sọ sí museum? Tẹ́ ẹ bá ń wá bàbá ńlá missile, Israẹli ni. Ntọ́ba jẹ̀mọ́ area war, káfí aeroplane jagun, Israẹli ni. Ìyẹn ni wọ́n fẹ́ fi rẹ́ Ìránù jẹ, tí Ìránù náà wá lọ wá ìyálàjà ballistic missile nítorí tiwọn nìkan. Tó bá ní Kírísítẹ́nì ni ẹ, wo tí Israẹli dánwò. Tó bá ní Mùsùlùmí ni ẹ, wo tí Saudi Arabia dánwò. Kí ló dé tá ò ní kúrò ní olùkó, tá a kàn jókòó sójú kan? A move, ayé move, a move. Dur kama yaduru dar man lam yadur kama yaduru dar adaru yaduru alẹ́ àfààní wàá bí dàrú látùbùkí aláàdín.
ولا يدوم على لا شان ولا يدوم على لا شان.
Ìgbà ayé tá ń bẹ nínú rẹ̀.
وهذه دار لا تبكي على
Ilé ayé tá wà yìí, ẹnìkan ò ní gbẹ̀bẹ̀ lọ láíláí, fúngbà díẹ̀ ní gbogbo wa lò.
ولا يدوم على أهل لا شان ولا يدوم على أهل لا شان.
Kí ló dé tá a bá gbà yìí tó jẹ́ pé àwọn nǹkan rọ́ lámbà ńlá ń kó jọ sára ẹ̀sìn tí ò dẹ̀ sí lára ẹ̀sìn tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ara àwọn ìtàn tó dá iṣu sílẹ̀ tó gbé wá sí i jáde, ó lọ̀rọ̀ lórí ọ̀rọ̀ wípé gbogbo iṣẹ́ ibi tó o bá ṣe, àfa kan lọ́sàn yìí náà, ọ̀rọ̀ yẹn ní agbára. Ọ̀rọ̀ yẹn ò kí ń ṣe òdodo. Àfa mi fẹ́ lo gutter language. Gbogbo iṣẹ́ tá a bá ṣe, Ọlọ́run ló kọ́ wa.
Bẹ́ẹ̀yàn bá mọ̀ òdodo sọ, Ọlọ́run ló kọ́. Bẹ́ẹ̀yàn bá àfa yẹn ṣe wí ni mò ń wí o. Bẹ́ẹ̀yàn bá máa rọ́ pa, Ọlọ́run ló kọ́ bá àfa yẹn ṣe wí. Kódà gbogbo sẹ́ẹ̀bí tá a bá ṣe, Ọlọ́run ló kọ́ wa. Ọ̀rọ̀ burúkú tí ò ṣe é gbọ́ sétí. Kí làǹkùránì wá sọ pé mẹ́ni abila sọ́ọ̀lì hafa li nafsihi.
من عمل صالحا فلنفسه ومن أساء فعليها وما ربك بظلام
للعبيد.
Ẹ̀yin tẹ́ jẹ́ admin fún péjì Akéwùgbà Gold, ẹ lọ wo ohun tó ń ṣẹlẹ̀. Ó dàbí ẹni pé wọ́n ń cover péjì yìí, audience yẹn ò tó nǹkan. Ẹ bá mi share rẹ̀ jìnnà. Ẹ̀yin tẹ́ ń bẹ lórí aago, ẹ bá mi share rẹ̀ lógúnlógún, ẹ share rẹ̀ lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ọlọ́run da oore bò yín ní gbogbo àyè.
من عمل صالحا فلنفسه ومن أساء فعليها وما ربك بظلام للعبيد.
Afa tó wá sọ ọ̀rọ̀ yẹn tó ní gbogbo ń tá a bá ṣe, tó ní Ọlọ́run ló kọ́ wa, kò ká Quran chapter 41 verse 46 ni tọ́lọ́ ní mẹ́ni amílà sọ́ọ̀lì à, ẹni bá ṣiṣẹ́ rẹ̀ kò ṣe forí ara
فلنفسه.
Wọ́n ní asa bọ́ ọ bá ṣiṣẹ́ ẹbú, ó ṣe forí ara ẹ̀. Ìwọ ló ṣe, èmi Ọlọ́run kọ́ ni mo rán ẹ.
ربك بظلام للعبيد.
Àkùránì tó sọ láàyè bomi pé alam naj'al lahu aynayni wa lisanan wa shafatayni wa hadaynahu najdayn.
ألم نجعل له عينين
Quran says, what's the fault of Almighty Allah?
ولسانا وشفتين.
Why are you blaming Allah for your wrong deeds? Kí ló dé tó ń sọ fọ́lọ́hún ni nígbà tó ṣiṣẹ́ mi? Alam naj'al lahu aynayn, sẹ́mi Ọlọ́run fún ẹ lójú, mi fún ẹ láhán, mi fún ẹ lọ́wọ́, mi fún ẹ lẹ́sẹ̀, mi fún ẹ nírònú tó fi mọ tọ́jà àti tí ọ̀dà. Mo dẹ̀ tán lànà méjì fún ẹ. Ọ̀nà rẹ lélẹ́yìí, ọ̀nà Abú lélẹ́yìí. Kí ló dé tó ń blame Ọlọ́run gbà tó ṣiṣẹ́ ibi tán? Láyé àwọn jabariya àti kàdàríyà, ọ̀kan nínú àwọn ideology tó wà nínú Islam nìyẹn. Ideology kàdàríyà ó yàtọ̀ sí ti jabariya. Àwọn kan gbàgbọ́ pé gbogbo ń tá a bá ṣe láyé, kádàrá ni. Ẹni tó bá pààyàn, kádàrá Ọlọ́ni. Ẹni tó ṣoore fún yàn, kádàrá Ọlọ́ni. Ọ̀rọ̀ tá à ń sọ yìí, à ní ìdí àti ronú pé kí la fẹ́ wí. Kádàrá ti kò pé tí ó jáde nì. Àwọn àfáà kan wá takò wọn náà, àwọn ìjọ méjèèjì. Àwọn jàbáríyà wá takò wọn pé kò rí bẹ́ẹ̀. Àbáwọn kàdàríyà ni wọ́n takò wọn pé kò rí bẹ́ẹ̀. Ìsọkúsọ lẹ sọ jáde lẹ́nu. Ọba wọn tó wà nílùú gbà yẹn wá jẹ́ ìkà. Ó lè kó yẹn bíi 10 jọ, yóò dẹ̀ dè wọ́n mọ́gi, yóò dẹ̀ ànásì kó tó pa wọ́n. Yóò ní kádàrá Ọlọ́run látẹ̀lé. Ó ti wà nù kádàrá Ọlọ́run pa wà lápá yín o. Ó ti wà nù kádàrá Ọlọ́run pọ́ùn tóun jẹ́ ọba lòun ó pa yín, òun ó pa yín sìn ẹ́ lọ pàdé Ọlọ́run, kádàrá ni o. Làwọn àfáà wá jáde tì í nígbà tí èèpààyàn torí sì méjì pé irú orí burúkú wo lélẹ́yìí? Níbo ni kádàrá kú wà? Ìwọ ló wù kọ́ pààyàn lọ pààyàn ọ̀ọ́ká yà Kùránì. Man qatala nafsan muta'ammidan faka'annama qatala an-nasa jami'an. Whoever kill a single sinless soul will be rewarded as the person that killed the whole world. Every soul in the world, you are the one who killed them. Ẹ̀san tó gbà nìyẹn. Tó bá pa ẹ̀mí ẹyọ kan báwọn bòkóbòkó bí ẹ ṣe pa ẹ̀mí dànù yẹn, ẹ̀mí ẹyọ kan tó bá pa, tá a bá reward ẹ̀, Ọlọ́run ó reward ẹ̀ pé gbogbo ẹ̀mí tí ń bẹ láyé lọ́ba. Kí wàá lọ́ba débi tó ń sọ yìí pé kádàrá Ọlọ́run ló ní kó máa pààyàn àtàwọn ọ̀rọ̀ burúkú bẹ́ẹ̀. Ìfẹ́ ló láyé, ìfẹ́ ló lọ́run.
Ìfẹ́ ló lọ́run.
Fún Muhammad tẹjọ̀gá.
Tẹjọ̀gá.
Yorùbá, ẹ jẹ́ ká pawọ́ pọ̀ ká ronú.
Kárọ̀nù kí a máa jẹ́ wàhálà ń bẹ̀bẹ̀. Kí a máa jẹ́ wàhálà ń bẹ̀bẹ̀.
Kí a máa jẹ wàhálà ń bẹ̀bẹ̀ o.
Kí a máa jẹ́ wàhálà ń bẹ̀bẹ̀. Kí a máa jẹ́ wàhálà ń bẹ̀bẹ̀.
Ẹ wá dákun, sí àwọn àfáà mùsùlùmí nìkan ni wọ́n ní lámbà ní? Rárá, kì í sí àfáà mùsùlùmí nìkan o. Pásítọ̀ tó gbé fóònù etí tí ń ṣe "Hello my father, hello my God", ayé gbélé lọ́ọ̀, wọ́n ní lámbà lélẹ́yìí. Pásítọ̀ tó jáde tó lóun jẹun, òun jẹun lọ́wọ́, ọ̀kan nínú number one to two pásítọ̀ Nàìjíríà ni. Ó lóun òun jẹun lọ́wọ́ tí ìdẹ̀ wà nínú kọ́, ó ní Olúwa dẹ̀ sọ̀kalẹ̀ wọ́n wá bóun mutí. Ayé kò lè lọ́wọ́ pé lámbà lélẹ́yìí.
Bí lámbà ṣe ń bẹ nínú ọ̀rọ̀ Islam tí àwọn àfáà jó mọ́ tí ò sí lára ẹ̀ níbẹ̀ nẹ́sìn Christianity o, bẹ́ẹ̀ náà ló wà nínú ẹ̀sìn traditionalist. Àìmọye lámbà tó ń kálukú ń wú jáde, mò ń bọ̀ lórí ẹ̀. Kí ni mo wá sọ díbẹ̀ ni pé ẹni tó sọ wípé bọ́ ọba ti ń pe ànábì lórí òkú, òkú yẹn ó dìde níbo? Ọlọ́run sọ fún ànábì inú Quran, ẹ máa lọ check gbogbo chapter àti verse tí mo ń wí, Suratu Namlu verse 80. Chapter wo ni fẹ́ Suratu Namlu yẹn? Bá mi sáré check ẹ̀, verse 80. Ọlọ́ni innaka la tusmi'ul mauta. Ànábì ò lè bá òkú sọ̀rọ̀. Ànábì ò lè sọ̀rọ̀ kókù ọgbọ́.
ولا تسمع الصم، ولا تسمع الصم الدعاء.
Ànábì àlọ́ ò lè bá òkú sọ̀rọ̀ kókù ó gbọ́, ò dẹ̀ lè pé òkú kókù ó wáyé nígbà tí bá lọ.
إذا ولوا مدبرين.
Quran chapter 27 verse 80 lọ wò.
وما أنت بهاد العمي.
Ọlọ́run tó sọ fún ànábì pé o ò lè bókú sọ̀rọ̀ kó gbọ́, lọ́ọ̀mọ wá dárúkọ ànábì òun sára òkú lòkú ó sì dìde. Ó jìnnà sóòótọ́ o. Àmọ́ èèyàn mi lẹni tó sọ yẹn. Àwọn ẹ̀mọye nǹkan láti kó sọ́pọlọ nígbà táyé ò tí ì lajú báyìí, tó jẹ́ pé làákà ènìyàn fi yọ gbogbo ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ àtàwọn lámbà míì tó tún jọ mọ́ra wọn. Mo wá sọ̀rọ̀ kan níbẹ̀rẹ̀, mo lẹ́ni tí bá ń wọ ẹni tó jẹ bàbá ẹ̀ lówó yọ pàdé ẹni ìyá ẹ̀ náà jẹ lówó. Kì í sọ inú Ìsìláàmù nìkan. Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ màálù, pé tó o bá ń wí nǹkan sí màálù létí, àwọn ẹranko sí nínú ìran tí a rán ànábì sí láti wá jíṣẹ́ fún. Àwọn mùjísà àti kan ṣẹlẹ̀ lóòótọ́ tó ní í ṣe pẹ̀lú àwọn ẹranko, àmọ́ bí yẹn ṣe wí yìí kọ́ lórí o. A lè sọ̀rọ̀ sí màálù létí ká wá pé ànábì ti kú kí màálù ọwọ́ afáraya, kò pọ́síbù. Àtàkọ́láì àwọn ènìyàn àtàlìjẹ̀nú nìkan lára ànábì sí. Anything tó bá jọ mọ́ ìran ẹranko, àrán ànábì síbẹ̀ táwọn ṣẹlẹ̀ kan ṣẹlẹ̀ nígbà ayé ànábì tọ́jọ́ mọ́ tẹranko.
Sallallahu alayhi wa sallam.
Tí mi ní fẹ́ sọ lásìkò yìí nítorí táìmù, irú ẹ̀ bẹ́ẹ̀ ó pọ̀ bẹ́ẹ̀. Àkúrà ní inna nahnu illa basharu mislukum, inna nahnu illa basharu mithlukum walakinna Allaha yamunnu ala man yasha'u min ibadihi. Àwọn ànábì Ọlọ́run wá yàtọ̀ fáwọn ènìyàn. Tó o bá ń wá lámbà, tó ń wá lámbà, má padà lọ kọlu báàbù àyà Ọlọ́run. Àwọn ànábì Ọlọ́run ní miracle, mùjíza tí ó wà fáwọn ànábì Ọlọ́run. Ọ̀tọ̀ ní mùjíza, ọ̀tọ̀ ní karama, ọ̀tọ̀ ní kùráfà. Àwọn ànábì Ọlọ́run, Ọlọ́run fi miracle sọ wọ́n lẹ́sọ̀ọ́. Kí là ń pè ní miracle nínú ìlànà ti Islam? Kí ló ń jẹ́ mùjíza? Má ìyàlè mùjíza.
المعجزة خارق للعادة.
Títí ń jẹ́ mùjíza ní nǹkan tó yàtọ̀ sí common thing, ó yàtọ̀ sí natural way tí nǹkan ń gbà wá, ní tó máa tọwọ́ ànábì kan wá, tó máa yà, tó máa tako natural way, ó máa tako natural purpose, ó máa tako natural cause tí nǹkan yẹn á dé ọ̀kọ́ ló ń jẹ́ miracle. Àwọn ànábì Ọlọ́run
على يد نبي.
Ọwọ́ ànábì kan ni ó ti ṣẹlẹ̀. Kíní yẹn ló máa jẹ́ identity pé lódodo ànábì Ọlọ́run. Tá a bá wá ní ká máa tú wò pé gbogbo tí ń jẹ́ miracle, kò sànábì Ọlọ́run tá a ní kọlu tó bá wá lámbà kiri o. Tá a bá ní báyé ṣe lajú, báyé ṣe lajú, ọkọ̀ lu ànábì Ọlọ́run, ọkọ̀ lọ́lọ́run tó dáhùn ànábì náà o. Wò ó lápèjúwe, á padà wéèrì pé wọ́n lànàbì Sùlàìmánà ń gbóhùn ẹranko á bà á, bó o ní ṣe ń gbọ́ àwọn kan ti wí. Tó o bá dẹ̀ ṣe yẹn, wàá kọlu àwọn ìjọ ànábì Sùlàìmánà. Àwọn náà ń bẹ láyé, àwọn tó jẹ́ pé ànábì Sùlàìmánà ló jíṣẹ́ fún ọmọ àti ìtàn lórílẹ̀ ayé o. Tó o bá ní wàá kú èrì pé wọ́n ní Musa kọjá lórí òkun pupa, tó o bá gbé lọ nú sáyẹ̀nsì, sáyẹ̀nsì á sọ bí òkun ṣe jìn tó. Wá wá rí i pé láti etí òkun yẹn dé òdì kejì ẹ̀, tó o bá fẹ́ rìn, ọ máa fẹ́ tó ìrìn Èkó sí Kánò níbi tó jìnnà dé. Anabi Musa wá pàṣẹ, òkun pín sí méjì, ó sì kọjá láàrin òkun, ó dẹ̀ dé òkè òkun yẹn. Ìrìn yẹn wá yá ju bó ṣe yẹ lọ, yóò tako làákàyè àti gbogbo ọmọ Ísírẹ́lì tí wọ́n tẹ̀lé ní ẹjọ́ rìn yẹn o. Ó máa tako làákàyè ẹni tí ò gbọ́ lọ́hùn gbọ́ wípé how come, ah ah, Irú lámbà wọlé lẹ́yìn òkun pupa, Red Sea, bó ṣe jì tó yẹn, kéèyàn dẹ̀ náà pàṣẹ pé dẹ̀ pín méjì, òkun yẹn dẹ̀ gbára balẹ̀ tẹ́ ẹ kọjá láàrin wákàtí mélòó ló fi rìn ín. Tó o bá ń wà tí sáyẹ̀sì bọ̀ wà á mísì ẹ̀, torí wọ́n ti sọ fún ẹ pé tí ń jẹ́ mọ̀jísà ń tó tako natural cause ní tí ń jẹ́ mọ̀jísà àwọn ànábì Ọlọ́run la fún. Tó o bá wá ló tako, wàá ṣe àwọn Júù, àwọn Yẹ̀wúdí tẹ́ ń bẹ ní Israel tó jẹ́ pé àwọn ni wọ́n níbẹ̀. Àwọn Yẹ̀wúdí, àwọn ìjọ Júù tí wọ́n ní sinagogu tó jẹ́ pé àwọn ní wọ́n pọ̀ jù ní Israel, population wọn ní 78, díẹ̀díẹ̀ náà ń bẹ káàkiri ayé, ibẹ̀ ní wọ́n pọ̀ sí jù ní. Tó o bá sọ yẹn létí wọn, wàá ṣẹ̀ wọn. Tó o bá sọ yẹn, wàá ṣẹ̀ mùsùlùmí náà, torí gbogbo mùjíza àti ànábì, àwọn ànábì Ọlọ́run ni mùsùlùmí gbàgbọ́. Ẹja tó wá kó lórí ẹ̀, ká wá bọ́ sórí ọ̀rọ̀ Ànábì Ìsá tí í ṣe Jésù. Tó bá ní gbogbo mùjísàtì ló pè ní lámbà, wàá tako Jésù lórí pé Jésù fi búrẹ́dì kan àti àkàrà kan, ó fi bọ́ 5,000 èèyàn. Brain ẹ̀ sọ fún ọ pé àbá, how possible? Àti láwọn tán jáde tán ní, "Ah ah, this story no dey clear o. Ah ah, Jesus dey talk with 5,000 people without microphone, I come, how possible?" Bó o bá wà lówó hágì, ó ṣe àwọn ẹlẹ́sìn Christianity, kódà ó ṣe àwa mùsùlùmí náà, torí Kùránì wa jẹ́ ká mọ̀. Tí wọ́n bá sọ fún ọ pé Jésù jí òkú dìde, wà á ní irú rọ̀wọ̀ lélẹ́yìí? Àwọn agbára yẹn ò sí láyé mọ́ ni, ó ti lọ. Ọlọ́run fún àwọn ànábì Ọlọ́run, wọn rí lò. Tó bá ló máa tako àwọn ìtàn àwọn ànábì Ọlọ́run, anything tí a bá ti jọ ìmọ̀ ànábì Ọlọ́run kan kan, wádìí pé ṣé lódodo ni. Tí a bá ti lódodo ni, fi àwọn ẹlẹ́sìn yẹn lẹ̀ lórí ìgbàgbọ́ wọn tó bá fẹ́ wàhálà. Kan wá ní wọ́n ní Jésù, wọ́n ló sọ omi dọ̀tí wáìnì. How possible? Kó wá wí jáde ọ̀dọ̀ táwọn ẹlẹ́sìn Christianity o. Ó jọ lámbà ní òdodo ni o, torí Kùránì confirm agbára tá a fún Jésù. Kódà ó ṣe mùsùlùmí náà. Tí Jésù pọ̀ lọ rẹpẹtẹ, nítorí pé mùjíza nábì kọ̀ọ̀kan ní tó máa ń dìtámì ẹ̀ ní tó bá ń ṣẹlẹ̀ ní time wọn. Ní time Ànábì Ìsá, àwọn tí wọ́n máa ń kílèmù páwọn lágbára láti wòyàn sàn, agbára dán ìlọ́pọ̀ láyé. Afún Ìsá Jésù, afún ní agbára tó jẹ́ mùjíza. Ìtumọ̀ mùjíza ní àríkà rẹ̀ kò lè yí ẹ bó ṣe ṣẹlẹ̀, kì í dẹ̀ ṣe, kì í ṣe magic. Ó lè explain bó ṣe ṣẹlẹ̀. Ẹni tó ṣẹlẹ̀ lọ́wọ́ ẹ̀ gan ò lè mọ̀ bó ṣe ṣẹlẹ̀, yọkàn mọ̀ ó happen, ó happen.
Allah.
Ti Jésù nìyẹn ni mo fi sọ wípé ẹni tí bá ń wá ẹni tó jẹ ìran rẹ̀ lówó, wá padà pàdé ẹni bàbá rẹ̀ náà jẹ lówó. Àfáà kan tó wá jáde, ó ní igi ó rìn pàdé ànábì, ó ní kèfèrí kan àtànábì ní ẹjọ́ ń hágì. Lára àwọn mùjíza ànábì ni ó lè kódà apá kan àwọn mùsùlùmí gan lè má gbàgbọ́ pé já àtìlíjà wá tí ilẹ̀ àṣìjárù sàjídà tán tẹ̀mùsí láyé yàrá
Sáàbí bìlà kọ́dọ̀mí.
Tẹ̀mùsí
Yàrá
Sáàkì bílà kọ́dámí.
Igi ló wúra ìdílé tọwọ́ bá nábì.
جاءت لدعوة الله.
Já àtìlíjà wá tí ilẹ̀ àṣìjárì sàjídà tán. Lọ́dọ̀ àwọn apá kan mùsùlùmí, òdodo ni. Lọ́dọ̀ apá kan mùsùlùmí, wọ́n lè má gbàgbọ́. Àfa tó sọ̀rọ̀ yẹn ò mọ ìtàn yẹn dáadáa, kò dẹ̀ gbé kalẹ̀. Tó bá wá ló takò, àwọn náà takò tẹ̀sìn tiẹ̀ náà. Ìtàn pé lára àwọn mùjíza àti ànábì ni pé ànábì lọ òkè sánmà, al-Isra wal-Mi'raj. Ó lọ láàrin alẹ́ sàárọ̀, ó dẹ̀ padà. Kì í wá ṣe cloud ló lọ, blue tí ń bẹ lókè yẹn, ànábì kọjá ẹ̀. Ìrìn àjò tó jẹ́ pé tẹ́ ẹ bá gbé spacecraft dání, láàrin 500 years ẹ lè má débẹ̀. Ọ̀nà ó dé, ó dẹ̀ ròyìn tó bá ń bẹ̀, ó dẹ̀ ròyìn tó mú bọ̀. Àwa tá a jẹ́ mùsùlùmí gbàgbọ́ pé òdodo ni. Lójú tiẹ̀ ó lè jọrọ, ní tìtorí pé ò ní gbàgbọ́ sẹ́sìn yẹn, ó dẹ̀ ní gbàgbọ́ sànàbì yẹn.
Allah.
Ànàbí yìí omi yìí, Mùjísà, miracle Ànábì wa Muhammad pọ̀ gan. Àmọ́ miracle Ànábì tó sọ gbogbo èèyàn dọ̀dẹ̀ pé irú ẹ̀dá wo lélẹ́yìí, ó la Al-Qur'an. Ànábì is an unlettered man. Kò lè dá nǹkan kọ sílẹ̀. Tẹ́ bá fún Ànábì ní bẹ́ẹ̀ ni, kò lè dá orúkọ ara ẹ̀ kọ tó fi jáde láyé. Ànábì tí ò wá lè ṣe yẹn la wá fi Kùránì rán, la sọ Kùránì kalẹ̀ fún. Ẹ wá wo Al-Qur'an, ó wá ń bá àná mu, ó ń bá òní mu, gbogbo sáyẹ̀nsì ayé ni Kùránì bá mu. Lèmi fi máa ń sọ yìí pé àyà méjì méjì kan bẹ́ẹ̀ nù Kùránì. Tó o bá ń wá àyà 20 nù Kùránì, àyà 20 bẹ́ẹ̀ nù Bíbélì náà. Ọ̀rọ̀ ogun bẹ nínú lọ́dọ̀ àwọn oníṣẹ̀ṣe náà, lọ́dọ̀ àwọn traditionalist. Tí ò bá rí bẹ́ẹ̀, wọ́n ní sọ pé orí yeye ní mògún tí pín àìsàn ló pọ̀. Àìmọye orí ni wọ́n ti bẹ́ dànù sídìí ògùn tó jẹ́ pé kọ̀sẹ̀ by mistake ni. Gbogbo ẹ̀sìn ni ló ní àwọn nǹkan kan tí ó tako ìrònú ẹni tí ò bá wọn ṣẹ̀sìn yẹn. Ẹ wá wo Alukur'an lápèjúwe. Gbogbo onísáyẹ̀nsì ayé wọn rí Alukur'an jà. 1,000, close to 1,500 years ago l'Alukur'an ti sọ nípa embryology. Ẹ lọ wo ti sáyẹ̀nsì tayé òde òní tí wọ́n ní equipment tí wọ́n fi study ẹ̀. Ẹ lọ wo tí Alukur'an sọ nípa bóyún ṣe ń dọmọ, bọ́mọ ṣe ń gbé nínú ìyá, bọ́mọ ṣe ń jáde, everything ní Kùránì sọ. Kódà bí sperm ṣe mix, Kùránì sọ gbogbo ẹ̀. Tó o bá sọ nípa astronaut, astronomy, gbogbo tí ń bẹ lókè sánmà, Kùránì ti jẹ́ ká mọ̀ wípé ayé tá ń bẹ́ẹ̀ yìí ó kéré, kò fẹ́ ju orí píìnì lọ. Àdìsí Ànábì ní tó bá jẹ́ pé ayé tó yẹ ẹ̀fọn níwájú Ọlọ́run ni, Ọlọ́run ò bá ti fún àwọn ọ̀tá rẹ̀ lómi mu. Bẹ̀tà yé ò tó déédéé yẹ ẹ̀fọn, kò tó bẹ́ẹ̀ níwájú Ọlọ́run. Tán bá láyé ò tó yẹ ẹ̀fọn, wá lọ bí àwọn astronomer, àwọn astronaut pápá, àwọn tí wọ́n ti jáde lọ sókè sánmà pé bó o láyé tó, wọn ò ní ayé nínú gbogbo tọ́lọ̀ ń dá bí ìgbà tó kàn mú pẹ́ẹ́nì tó kàn fi kanlẹ̀ sọ bẹ́ẹ̀ láyé ṣe rí láàrin gbogbo tọ́lọ̀ ń dá, bí ìgbà tó mú abẹ́rẹ́ tó fi bọ òkun, tó bá fà á yọ jáde, déédéé tí ó jáde lábẹ́ abẹ́rẹ́ yẹn báyé ṣe rí la nínú gbogbo tọ́lọ̀ ń dá sí space.
Allah.
Òjijì lẹ́jọ́ kan ni mo fẹ́ fọ̀rọ̀ yẹn sí, kò kí ń sọ̀rọ̀ yìí nípa space. Tó o bá tún wá lò lọ wò nípa Alukur'an, Alukur'an al-Karim, wá wo tí Kur'an sọ. Kur'an ó bí tí ó challenge gbogbo mathematician láyé. Àwọn nǹkan tí wàá fi mọ̀ yìí pé miracle níwé yìí, ìwọ lè rí nǹkan tí ò ní yí ẹ, ó lè kà kán kó fi tòkè lẹ̀, kó fi tìsàlẹ̀ lẹ̀. Àwọn eléyìí tí mo fẹ́ sọ yìí, wá challenge bó ṣe wà nínú Bíbélì, bẹ́ẹ̀ náà làwọn mùjísà ti wà nínú Alukur'an. Now, tó o bá lọ wò nínú Qur'an látòkè délẹ̀, ànábì tí o mọ nǹkan kọ, bó ló ṣe kọ̀mpútà àwọn tí mo fẹ́ wí tó dẹ̀ jọra wọn. Ọjọ́ ayé, Qur'an látòkè délẹ̀, al-yawm, al-yawm tàbí yawm tó jẹ́ nẹ́kírà, tó o bá kà ní kọ̀ọ̀kan, 365 days, 365 times ńlá dárúkọ ntí ń jẹ́ ayé, 365 times tó ṣe déédéé ọjọ́ ayé gangan gangan. Ọjọ́ ayé nígbà yẹn dẹ̀ ní wọn kì í kà ní 365. Báwo la Nábì ṣe gẹ̀ẹ́jẹ̀? Ẹlẹ́ẹ̀kejì tó fi mọ̀ pé gbogbo ẹ̀kọ́ ni lámbà, tó bá lọ wọnú Qur'an dáadáa, Qur'an dárúkọ ikú àtìyè, ikú, ikú, ìyè, alhayat, almaut, alhayat, almaut. Alukur'an wí nígbà 145 times ni ló fi wí ikú. 145 times náà ló kà ní kọ̀ọ̀kan tó o bá fẹ́ sọ̀rọ̀ yìí nínú Qur'an, kò lé kò dín. Ètò wa yà yàn lẹ́nu, orílẹ̀ ayé tá ń tẹ̀ mọ́lẹ̀ yìí, sáyẹ̀nsì jẹ́ ká mọ̀ yìí pé omi ló cover 70% ayé. Wọ́n wá mú exactly, wọ́n ní tí omi òkun tó cover gbogbo omi tí ń bẹ lórílẹ̀ ayé, ní tó cover nínú orílẹ̀ tá a wà yìí tá à ń pè láyé, 71.1% ni.
Allah.
Wá lọ wo Quran, ó wá dárúkọ odò, omi, omi, ó dárúkọ ẹ̀ nígbà 32 times. Quran dárúkọ ilẹ̀, ilẹ̀, ardu, ardu nígbà 13 times. Tó o bá ro 13 pọ̀ mọ́ 32, yóò fún ọ ní 45.
Tó o bá gbé ratio 32 lọ sórí 45, yóò fún ọ ní 71.1, déédéé táwọn ní sáyẹ́nsì ayé sọ pé tómi cover lórí ilé ayé.
Allah.
That is mọ̀jísà.
سبحان من جعل القرآن معجزة
Àyàtò akin. Qadimatun sifatun mawsufu bil qidami.
قديمة صفة
قديمة موصوف بالقدم.
موصوف
Àkùránì dárúkọ ọkùnrin.
Ayatu akin.
Àrọ́jùl rọ́jùl rọ́jùl, ọkùnrin ọkùnrin. Gbogbo bí tí Kùránì ti mẹ́sàn nìsá ànìsá, obìnrin obìnrin. Ọkùnrin jẹ́ 24 times, obìnrin jẹ́ 24 times. Asọ́láàd tọ́lọ́hún dá lò, prayer prayer tí òjò yẹn máa wọn nǹkan míì lọ́wọ́ Kùránì látòkè délẹ̀. Tí n bá fẹ́ ṣe next lecture, máa sọ àwọn ibi tó wà. Five times péré lọ́lọ́ mention rẹ̀, sọ̀láàd sọ̀láàd, irun irun irun, tí ìṣẹ̀lẹ̀ tó sọ̀tàn débẹ̀ tó kàn dààmú jáde five times. A sì ń kírun márùn lójúmọ́. Ànábì gan ò ronú lọ bẹ̀ pé nǹkan yẹn wà bẹ́ẹ̀ nínú Quran. Gbogbo computing, gbogbo calculation yẹn, ànábì ti lọ tán kó tó ti para ayé rí. Tó bá tún wá wò ó wò, tún lọ wò oòrùn, Alukurani mention oòrùn, ashams ashams, ó sọ nígbà 33. Anur anur, ìmọ́lẹ̀. Ètò mi pé ayé yìí ò ní ìmọ́lẹ̀ kankan tó ju oòrùn lọ. Oòrùn ní the only source of energy fáyé. Ọlọ́run Kùránì wa dárúkọ shams nígbà 33 times, ó tún wá dárúkọ light nígbà 33 times. Kí ló kọ̀ sí gbogbo coincidence yìí tí ànábì gan ò dẹ̀ ronú lọ bẹ̀, tí ò dẹ̀ fi sọ̀rọ̀ rí tí jáde láyé? Ẹ wá wò ni mo fi sọ wípé ìfẹ́ ni ẹ jẹ́ àjọ lò. Ọ̀rọ̀ lámbà lélẹ́yìí, lámbà lọ́hùn eléyìí táwọn àfáà bá wí tó bá tako làákàyè, ẹ kó sí wọn lọ́pẹ́lọ́ lélẹ́yìí. Àmọ́ àwọn mùjíza ń bẹ o, ó lè tako tènìyàn tó o bá gbọ́ pé ànábì Ọlọ́run ló ṣe, tí wọ́n dẹ̀ rí ẹ̀rí fún nínú Quran, tí wọ́n rí ẹ̀rí fún nínú Bíbélì wọn, gbà pé bó ṣe rí nìyẹn. Tó bá tako làákàyè rẹ̀, ẹ̀sìn wọn ni kó o fi sílẹ̀. Ẹ má jẹ́ ká dá ìjà ẹ̀sìn sílẹ̀. Tó o bá wá níbẹ̀ ẹ̀kọ́ tó o ní wọ́n gbede o, ẹ̀sìn àtọ̀hún ìwá ni, jẹ́ kí n bí ọ láwọn ìbéèrè kan tó náà jọ lámbà nínú ẹ̀sìn traditionalist, tó jọ lámbà ni mo gbé o nínú ẹ̀sìn traditionalist. Wọ́n á bì wọ́n náà léèrè wípé, ah, nígbà tẹ ní Ọ̀ṣun, ẹníyàwó ẹnìkan ńlọ bínú lọ́ba lulẹ̀ lọ́ba di odò. Ah, odò tí ń bẹ tipẹ́tipẹ́. Ọ̀dà ẹjẹ́ nìkan ṣubú lulẹ̀ ń sìnkú ní òdòdó kárí káṣọ sórí pé wọ́n ti tako tiẹ̀ náà. Ẹnìkan bínú ńlọ́ba dòkúta, wọ́n á sọ fún ẹ pé ẹwẹ́ nìkan jáde kó ńlọ́ba dòkúta kárí. Ẹnìkan bínú lọ́ba bínú wọlẹ̀, ọ̀yà wọlẹ̀ ńlẹ́ra, Ṣàngó wọlẹ̀ ńkóso wọlẹ̀. Sẹ́wọ́n bínú wọlẹ̀ nílẹ̀ bá lánú ní bá skul wọn wọlé lọ, wọ́n sọ fún ẹ báwọn náà ò gbà gbọ́. Ni mo fi sọ yí pé kò sí ẹ̀sìn tí ń tó jọ nọ́mbà ò sí lára ẹ̀ ìgbàgbọ́ ẹ̀. Tàbí ká sọ ń sìn pé Odùduwà àtẹ̀wọ̀n látòkè sánmọ̀, bódùduwà ọfà jẹ́ẹ̀nì lọ látòkè sánmọ̀ ní bọ̀ díó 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 díó, ó má kúkọ adìẹ lọ́wọ́, ó bu erùpẹ̀ lọ́wọ́ látọ̀run, ó wá da erùpẹ̀ yẹn sórí omi, ló wá ń pé ilẹ̀ máa fẹ̀ ẹ̀, ó wá ju àkùkọ yẹn síbẹ̀. Àkùkọ yẹn ní wà ń fẹsẹ̀ tán ilẹ̀ yẹn. Gbogbo bí ilẹ̀ wà lórí ilẹ̀ ayé, àkùkọ ní ń fẹsẹ̀ tán. Wọ́n sọ fún ẹ ní modern age pé a bá a nàmbà lílé.
Allah.
Àyà tó akin.
من الرحمن محدثة قديمة صفة الموصوف بالقدم.
Kí ni tí mo fẹ́ débẹ̀ ni pé ìfẹ́ ni ẹjẹ́ àjọ lò. Irọ́ ń bẹ táwọn àfáàhùn lóòótọ́, irọ́ lámbà. Bàbá kan ìtọ́ epo tán nu mọ́tò rẹ̀, lọ́ba tọ̀ sí táǹkì mọ́tò, lẹ́kọ́ bá ń lọ fẹ́ bàbá ńláàárọ̀ ni. Wọ́n ń pe ànábì ti kú sétí màálù, bàbá ńláàárọ̀ ni. Kìnìún kan kìnìún kan, bàbá ńláàárọ̀ ni. Àmì tó bá ti jẹ́ pé táwọn ànábì Ọlọ́run ni, tí wí ẹ̀sìn wọn jẹ́ kọ̀nfàmù ẹ̀, tó o bá bá wọn ájù, wọn á tọwọ́ bẹ̀ sìn tiẹ̀ náà. Ni mo fi ní ìfẹ́ ni ẹ jẹ́ ká jọ lò. Ẹ̀sìn tí ò sọ àwọn tí wọ́n ní ẹ̀sìn kò sọ wọ́n dèrò ẹ̀yìn, ó ń sọ àwa dèrò ẹ̀yìn lọ nítorí pàǹbára wájà lórí ọ̀rọ̀ ẹ̀sìn.
Ìfẹ́ ló láyé, ìfẹ́ ló lọ́run.
Ìfẹ́ ló lọ́run.
Yorùbá, ẹ jẹ́ ká ronú wò, ká ló fẹ́.
Ká ló fẹ́ kí a máa jẹ́ wàhálà ń bẹ̀bẹ̀. Kí la bá fìfẹ́ ṣe tí ó dà?
Kí la bá fífẹ́ ṣe tí ó dá o? Kí la bá fífẹ́ ṣe tí ó dá?
Kí la bá fìfẹ́ ṣe tí ó dà?
Àmọ́ yàtọ̀ fún mọ̀mọ́jísà, kàrámà ń bẹ àwọn àfa lọ́lọ́run fún nìyẹn.
Allah.
Àwọn ẹni Ọlọ́run ń bẹ nínú Quran, ń bẹ fún àwọn ẹlẹ́sìn Christianity náà. Kódà ìgbàdúrà ń bẹ fáwọn oníṣẹ̀ṣe kọ̀ọ̀kan náà tí wọ́n bá máa rí gbàdúrà ní àwọn òní dúró bí wọ́n dúró sí. Ọ̀tọ̀ọ̀tọ̀ ní gbàdúrà òǹkàlùkù, ọ̀tọ̀ọ̀tọ̀ sì ní tó ń kálukú ń pè ní. Àwọn àfáà tí wọ́n ti fi ìgbàdúrà darapọ̀ láyé. Àmọ́ tó bá ló máa sọ, ayé ti di automatic truth, proof ara ẹ̀ beyond every reasonable doubt. Ó láyé dà. Wọ́n lè argue tàwọn àfáà gbà lórí tí wọ́n ti fi gbàdúrà tí wọ́n fi ṣe. Àmọ́ kò ṣe argue tí Kùránì bá affirm, kò ṣe argue ntí Bíbélì tiwọn náà bá affirm, àní bá yín argue rẹ̀. Ntẹ̀sìn tí yín náà bá affirm ní traditionalist, àwa náà káwọ́rọ́ àmọ́ wòran. Èmi lè má nígbàgbọ́ sí i, ìyẹn ò túmọ̀ sí pé kí n fi ẹ̀sìn rẹ̀ ṣẹ̀sìn. Quran ti sọ fún wa pé wala yasubbu illa wala tasubbu illa alladhina yad'una min dunillah. Ẹ má máa lọ bú Ọlọ́run àwọn tí wọn ò gba Allah gbọ́. Ẹ má lọ bú Ọlọ́run àwọn tí ò gba Allah gbọ́. Wọ́n yasubbu Allah, wọn padà wá máa yẹ̀yẹ́ Ọlọ́run Allah àtìyín náà. Wọ́n tún wà ẹ ti sùn. Wọ́n yasubbu Allah, wọ́n bọ̀ wá máa yẹ̀yẹ́ Ọlọ́run tìyín náà ní ti ìmúnilọ́ta àtàìmọ̀ kan. Kùránì ti sọ bẹ́ẹ̀. Ntọ́jà majority wàhálà alámbà yìí lẹ̀, ìgbéraga apá kan máa fà ní. Ẹlòmíín fẹ́ lè sọ yìí pé Islam kò sí nǹkan kan téèyàn lè rí bẹ́ẹ̀ tí ó jẹ́ mistake. Kò sí mistake inú Islam nínú tí wọ́n kà tó dẹ̀ gbàgbọ́ tó dẹ̀ gbọ́ yé ni lójú ọ̀tá yóò wá jáde, kódà bí òsì bẹ́ẹ̀ yóò fúrẹ́mù ẹ̀ wàá inú rílọ̀ ànkúlẹ̀ àìbí kàlílà wàlẹ́kìn àìnú sọ́tún tó bí masáàwìyà. Ẹni ọba fẹ́ràn nǹkan ni ò ní sọ pé mistake ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹni tó yẹ ti nǹkan mistake tí ò sí bẹ́ẹ̀ yọ wá sí.
Wala tasubbu alladhina yad'una min dunillahi.
Ó tó gẹ́, kí ni tí mo fẹ́ sọ débẹ̀ ni pé ìfẹ́ ni káwa mùsùlùmí ó lò. Ẹ̀yin ẹlẹ́sìn Christianity, ẹ̀yin traditionalist, tẹ́ ẹ bá ń wá lámbà kiri, ẹ̀sìn òǹkàlùkù ni wọ́n máa tọwọ́ bọ̀. Wàhálà tá à ń fàbọ̀ tẹ́lẹ̀ ó tún pọ̀ sí. Ọ̀rọ̀ àwọn bandit ní bẹ́lẹ̀ yìí, a plan bó o láṣẹ tákù bandit. Ọ̀rọ̀ lámbà là tún gbé kiri, a tún divide ara wa mọ́ àmọ́ àmọ́. Ẹ̀sìn yóò dìgbà tá a bá kọjá problem bandit yìí. Bẹ́ẹ̀ bá gbọ́rọ̀ lámbà jáde, ká máa wá jọ tọwọ́ bọ̀. Àmì ẹ̀yà àfa onísọkúsọ, mùnàfíkì, azọ́lùmí, túlétúlé.
Túlétúlé.
Ló tún wọ̀ ń tó tún yín mọ́.
Tó tún yín mọ́.
Kó fọwọ́ kàkà kó fọ̀sẹ̀
kó túbà.
Dàgbàdàgbà.
Rédèrèdè ló ń bá ká.
Mùnáfíkì
Àzọ́lùmí túlétúlé.
Bí ṣe ń wọ̀ yín
ló tún wọ̀ ló tún yín mọ́.
Àní kàkà kó fọwọ́,
kàkà kó fọsẹ̀ kó túbà. Dàgbàdàgbà rédèrèdè ló ń bá ká.
Ẹnìkan bá mi sọ̀rọ̀ kan níjọ́ kan, kì í ṣe mùsùlùmí. Ó wá gbé Kùránì, ó ń ka Kùránì lórí fóònù. Ó ní sẹ́ńtà fi ń kírun ni, kí ni ìtumọ̀ rẹ̀? Èmi náà wá yọ̀ kan nù tẹ̀sìn rẹ̀. Mo ní sọ̀túnmọ̀ tó ń wí yìí, sọ̀ńtọ́ bá mu nínú nǹkan tó pè fún, sọ̀ńtọ́ bá mu nínú nǹkan tó pè fún, nítorí lágbára jùlọ tó jẹ́ pé wọ́n ló lọ gé, ìwọ ló lọ já ọ̀wá ń sọ pé kíkiní yẹn lọ mú nǹkan wá fún ọ, how possible? Ọlágbára ló ń gé ní o sọ̀rọ̀, ọlágbára ló ń já ní o jánu pápọ̀ lọ́wọ́. Ìyẹn túmọ̀ sí pé ẹ̀fọn kálukú lẹ̀ lórí tiẹ̀. Lámbà tẹ́ ń takú Islam yìí, ẹ má jẹ́ kí yẹn tún ti wàhálà kún wàhálà tó ti wà nílẹ̀. Ẹ jẹ́ kájọ lòfẹ́. Anábì ti sọ fún àwọn mùsùlùmí pé látẹ̀tẹ̀rú ni ẹ gbọ́dọ̀ pọ́n mi lápọ́n bóró, gẹ́gẹ́ báwọn Yẹ̀wúdí bí wọ́n ṣe pọ́n Ìsá tí wọ́n lóun lọ́lọ́run. Anábì ni ẹ má pọ́n mi lápọ́n bóró.
Níbòmí, ànábì ní ẹni tó bá sọ ntẹ́mi ànábì ò wí nípa mi, kó tọ̀ wọ́n wá àpótí tí ó fi jókòó nù náà látàyé.
يتبوأ مقعده
Ètò túmọ̀ sí pé ànábì wa ò fẹ́ ká pọ́n òun kọjá àbí tó yẹ. Ẹ̀yin àfáà tẹ́ ẹ fẹ́ lè sọ pé ànábì gangan ní ń tan òòrùn níbo síbo, òòrùn ti ràn 44 billion years kánábì tó dáyé. Ta ní ń tan òòrùn nígbà yẹn tẹ́ ẹ bá lànàbì ní ń tan òòrùn? Ẹ̀yin tẹ́ ẹ ní Jésù, òun torí ẹ̀ ńlọrùn fi wà, òòrùn títí bẹ kí Jésù tó dé ńkọ́ta ní tàn. Ẹ̀ mọ́jà tanra wa jẹ. Àsìkò yìí tó yẹ ká let's go technology. Ẹ jẹ́ kí a sọ ayé wa dayé technology. Lẹ́yìn pò ń sin lọ́hùn nílànà tó gbàgbọ́, wá lọ máa wá technology. Technology lọ́jọ́ iwájú ayé. Technology gan ní ìran ẹ̀sìn lọ́wọ́ báyìí. Technology ní jẹ́ àmọ́jọ́ oṣù, technology ní jẹ́ àmọ́jọ́ àwẹ̀, ní jẹ́ àmọ́jọ́ ọ̀run kíkí. Láyé òde òní, fóònù ẹni ó sọ fún ẹ pé nílùú báyìí o, aago báyìí nìrun àìlà, aago báyìí nìrun àlásàrì. That's technology. Tó o bá ń lọ ní aeroplane, technology ó sọ fún ẹ pé bó ṣe ń lọ London yìí o, 6 hour 10 minutes. Kí ló dé tó o bá argue pé kí n sówó lọ́lọ́run ni? Àbẹ́ẹ̀rí tí pilot yìí ń wí ni sẹ́ni pé wèrè lélẹ̀, ó ní 6 hour. Kí ló dé tó fira rẹ lọ́lọ́run lọ́wọ́ pé bàbá tó débẹ̀? Kọ̀mpútà technology ó compute ẹ̀ fún ẹ, kò dẹ̀ ní yàtọ̀. Technology ti sọ fún wa ń sìn pé ní 2000, ní 2026, ọ̀sán ó dòru ní Europe. Ó sọ ọjọ́ tí ó ṣẹlẹ̀, ó sọ déédéé aago tí ó ṣẹlẹ̀, ó dẹ̀ sọ gbogbo òbí tí kìíní yẹn ó dé. Èmi ti torí pé mo fẹ́ lọ wo Kùsùfù Sams, ọ̀sán tó dòru. Mo ti lọ country bíi mẹ́ta nítorí Kùsùfù Sams tí ó dẹ̀ sí yàtọ̀. Kódà Amẹ́ríkà tí mo lọ 2 years ago, mo sì torí ó wà ní orísun tí mo fi lọ Amẹ́ríkà. Mo wà nínú ẹni tó wò ní New York, lórí omi New York. O kìíní yẹn gbé wa títí débi tí logo Amẹ́ríkà wà, kìíní tí wọ́n máa ń gbé jáde tó náwó pé báyìí, "God we trust." Orí òkun ló wà, ẹgbẹ́ rẹ̀ láwà tí ọ̀sán fi dòru. Èmi àtàjọ kan lọ́mọ lájọ wà nínú ferry níjọ́ yẹn, lájọ wà ń bẹ̀, àjọ wà pẹ̀lú àwọn òyìnbó. Àwa méjèèjì nìkan ni dúdú láàrin millions èèyàn tí wọ́n wà lórí omi níjọ́ náà lọ, torí lórí omi á tún dark ju orí ilẹ̀ lọ. Kí ni tí mo wá fẹ́ sọ débẹ̀? Yóò kàmá yẹdúró dáa man lam yẹdúró kàmá yẹdúró dáa wà dáa yẹdúró àlẹ́.
يدور عليه.
Ẹjẹ́ ayí bí bàbá ṣe ń yí. Lámbà ń bẹ táwọn àfa tí wọ́n ń kóró ẹ̀sìn lóòótọ́ o, àmọ́ ẹ má kọlu tí ànábì bá ṣe kó má bá a dìjà. Ìfẹ́ ló láyé, ìfẹ́ ló lọ́run.
Ìfẹ́ ló lọ́run.
Yorùbá, ẹ jẹ́ ká pàwọ́ pọ̀ ká ló fẹ́.
Ká ló fẹ́, kí la bá fífẹ́ ṣe tí ó dá? Kí la bá fífẹ́ ṣe tí ó dá? Kí la bá fífẹ́ ṣe tí ó dá o? Kí la bá fífẹ́ ṣe tí ó dá? Kí la bá fífẹ́ ṣe tí ó dá?
Mo ti sọ níbi wáàsí tí mo ṣe ní last week. Mo ní ogun bandit, ọlọ́mọ màjẹ́ ó ṣẹlẹ̀ ní. Ẹ̀yin ìyá abẹ́ abiyẹ bàgẹ́ bàgẹ́ bàgẹ́, ibo ẹ wà? Ẹ̀yin oṣù ayé, àjẹ́ ayé, ẹ̀yin ìyá abiyá bàgẹ́ bàgẹ́, ẹ̀yin tẹ́ ẹ dojú kogun, ẹ wá jáde, ẹ wá bá a kojú àwọn ọmọ sìkáwù lọ́wọ́ àwọn pump action tí wọ́n ń gbé kiri lọ́kọ́dà. Mo ń gbọ́ pé wọ́n ti ní ìtọ́jọ́ mọ́ ballistic kọ́ lọ́wọ́ làwà kọ́mọ́jì orí bẹ́ẹ̀. Ẹ̀yin ìyá oṣó àtàjẹ́, tẹ́ ẹ bá ń bẹ lóòótọ́, ẹ wá bá a fèsì wọn. Nígbà tí ń gẹrun plane ń gbé wa lọ 40,000 feet above sea level, àròsọ àtàjẹ́ rí lókè sánmà. Àrìn lóru, àrìn lọ́sàn, àrìn nú ọyẹ́, àrìn nú ooru, àrìn nú òjò. Mọ̀wọ́ plane mi rí tó jẹ́ pé òjò ń rọ̀ lọ́wọ́ ló gbéra adókè àmọ̀ra wọn ìyá abẹ́yẹ bàgẹ̀bàgẹ̀. Yorùbá, kílẹ̀ prepare pé ẹ fẹ́ fi jagun? Ẹ jìra, ẹ jìra. Instead tẹ́ fi lọ múra sí technology, ó kálukú wò kálùwò kiri. Tó o bá lè fọwọ́ kàn yẹn lára lòrùka òun náà, ẹni tó lè débi tó wà. Ogun ti bá débi pé robot ní jagun. Chinese display nǹkan ogun wọn níbi oṣù 4 àbí 5 sẹ́yìn. Wọ́n so àwọn ajá tí wọ́n ti rọ tó jẹ́ pé robot ni, ajá tí ń yìnbọn, ajá tí ń fò. Wọ́n rọ àwọn robot ènìyàn tó jẹ́ pé yóò ní ọmọ lọ jagun.
Wọ́n á kàn jù wọ́n sílẹ̀ níbi tí wọ́n ti fẹ́ jagun ni. Àti gbogbo ayé òde òní gan ti kú ológun ogun Sambisa táwa ń jà tán tí ń waste àwọn sójà wa. Ìlú tó bá lajú láyé, ojú kan náà ni wọ́n ti send missile síbi gbogbo everybody wà, gbogbo bẹ́ẹ̀ ó de ewu. Wọ́n láwọn bandits, wọ́n ti ní anti-aircraft, wọ́n ti ní ìbọn tó lè já plane, ó ní bí ó lè rìn dé. Amẹ́ríkà ní plane tó lè lọ òkè sánmà tí ó lọ tó 72,000 feet above sea level. Èèyàn ò lè rí lórílẹ̀, kò sí ń tẹ̀lé fi wá. Yóò ju àkàrà bẹ́ẹ̀, yóò dẹ̀ padà déédéé ibi tó dẹ̀ fẹ́ jù sí ní ojú sí. Ló jẹ́ ń fẹ́ proof àwọn ìdí méje tó fi yẹ kí bàbá Tinubu kọ́ allow foreign àwọn ọmọ ológun ìlú tó lajú kan á bá wa dá sọ̀rọ̀ Nàìjíríà wá sí tí wọ́n fẹ́ ṣe bóyá ní Thursday àbí Saturday. Torí tá a bá sọ̀rọ̀ bá a ṣe ń bá lọ yìí, ọ̀kan nínú nǹkan mẹ́ta ó ti súnmọ́ kó ṣẹlẹ̀ báyìí. Àfi kí Tinubu ó tètè wake up. Nǹkan bẹ́ẹ̀ bí kóbìnrin ó sọ fún yẹn pé má bá mi lò pọ̀ so ṣé débi ọba wù ọ́ fẹ́ pariwo ẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń paná ọ̀kan lọ̀kan rú, bẹ́ẹ̀ ṣe ń paná ọ̀kan lọ̀kan rú. Mo rí fídíò míì lẹ́ni táwọn bandits gangan fẹnu ara wọn sọ. Wọ́n ní kíjọba ó fi àwọn sínú budget káwọn ọmọ bá àmọ́ kidnap mọ́. Táwọn bá ti wà nínú budget, wàhálà tán. Fídíò yẹn mo ti ní kán post ẹ̀ ni mo fi ṣe wá sí ní ìjẹrin àbíjẹta ni tí mo sọ yìí pé ẹ fún wọn sínú bọ́jẹ̀tì tí kò mí ń wí. Wọ́n fẹ́ káwọn náà jọ NDDC, Niger Delta Development Commission, tí wọ́n dá odidi ministry ní, tíjọba ń san tí ń bọ́jẹ̀tì trillion fún wọn lọ́dọọdún. Àwọn ọmọ líle ilẹ̀ Haúsá náà ń fẹ́ bọ́jẹ̀tì wú ẹ̀ ní wọ́n fi ń sọ pé ẹ fà wọ́n sínú bọ́jẹ̀tì, káwọn náà jókòó, káwọn wọn ṣiṣẹ́ kankan, káwọn náà wọn gba owó èyí táwọn fẹ́ nù. Tó bá jẹ́ pé yẹn náà ni ó yanjú ẹ̀, Ọlọ́run tọ́ bàbá Tinubu sọ́nà. Àní ìfẹ́ ló láyé, ìfẹ́ ló lọ́run.
Ìfẹ́ ló lọ́run.
Yorùbá, ẹ jẹ́ ká pàwọ́ pọ̀ ká ló fẹ́.
Ká ló fẹ́ o, kí la bá fífẹ́ ṣe tí ó dáa? Kí la bá fífẹ́ ṣe tí ó dáa? Kí la bá fífẹ́ ṣe tí ó dáa o? Kí la bá fífẹ́ ṣe tí ó dáa? Kí la bá fífẹ́ ṣe tí ó dáa?
Níbi wáàsí tí mo ṣe lọ níjẹta àbíjẹrin ni mo rí oríṣiríṣi message táwọn èèyàn ń text. Àfa wa ti dojo. Ọgbọ́n díẹ̀, àgọ̀ díẹ̀ lèèyàn fi jayé, lèèyàn fi sáyé. Àpọ́nlé ní síwájú, lẹ́yìn àpọ́nlé ní tó kábùkù. Èmi ti ti àpọ́nlé síwájú. Wàláì, mi ò bẹ̀rù ẹnìkan àfọlọ́ntọ́ dànù. Ọlọ́mọ ní kí n ní àyà gan mọ̀ ni. Ta ni mi ò lè sọ dódó ọ̀rọ̀ fún? Bẹ̀tẹ̀ ni a bá ti jẹ nǹkan lára ẹ̀ rí, ẹnu ó tì wá láti fi gbogbo ẹnu sọ̀rọ̀. Mo mọ ẹgbẹ̀rún nǹkan tí mo lè sọ tí mo gbé mi gbé láyé. Ẹgbàgbé ẹ ó ti dojo dojo níwájú ta ni táàjọ ń bẹ Nàìjíríà yìí, táàjọ ń bẹ láyé yìí. Ẹni tó bá lè pààyàn ò lè jíyàn o, ìyẹn ti kọjá. Bẹ̀tẹ̀ mo fọgbọ́n ṣe é ní títorí pé mo gbàgbọ́ pé bẹ́yàn bá lóun ó yọkùn mọ̀ tí ń tó dáa pé kí gbogbo ẹ̀ ó bàjẹ́ tán, tó bá dọ̀la tí nǹkan yẹn bá padà dáa padà, nítẹ̀yàn bàjẹ́ yẹn lè má rí tó ṣe. Ògbókù kà nínú oòrùn, nínú bòjì, ọwọ́ awọ sínú oòrùn, ìka ti di méjì. Bẹ́ẹ̀ nìkan bá lè lo agbára ba tiẹ̀ jẹ́, ìwọ ọmọ wàá wà nǹkan tó fi ba tiẹ̀ jẹ́. Kànjá yọ ọmọ pé nǹkan báyìí ń ṣẹlẹ̀, kò dẹ̀ fa security ẹ lọ́nà lọ́wọ́ pé kára yọ ọmọ watch o, because ariwo nínú irinṣẹ́ ìjà ló wà. Ọmọ akéwùgbẹ̀rù wí tó.
Ó wí tó.
Mo ní kí ẹ má ṣe kà.
Má ṣe kà.
Nítorí pé rere lÓlúwa fi san rere.
Ẹ̀dá ṣe rere nítorí ọ̀la. Ẹ̀dá hùwà rere nítorí ọ̀la. Ọ̀la ẹ̀dá ènìyàn ló pàtàkì jù. Kò sẹ́ni tó mọ̀lá àyàfó Olúwa.
Ẹni fẹ́ ra lé, iléeṣẹ́ Akéwùgbà Gold ní ẹ máa bọ̀.
Ẹ bá lò.
Ẹ wá àràjà promo December àti jáwó lórí gbogbo àwọn farmland wa àti ilẹ̀ industry, tọ̀nà Èkó, tọ̀nà Ìbàdàn sí Ìṣẹ́yìn, Ìbàdàn sẹ́kọ̀ọ́, Ìbàdàn sábẹ́kúta, àti jáwó lórí gbogbo ẹ̀. Kódà ilé táwọn èèyàn tún gbé sọ́dà wa pé ẹ bá wa tà, àti reduce gbogbo ẹ̀. A fẹ́ ṣe December promo, àti jáwó wálẹ̀ lórí ẹ̀. Àwọn ilé táwọn èèyàn fẹ́ tà nígboro, àti jáwó wálẹ̀ lórí ẹ̀. December promo nìyẹn. Gẹ́gẹ́ bí businessman, Ẹ bá wa dòwò pọ̀, Ọlọ́run fa àlùbáríkà sínú ayé tí yín náà.
Àmín.
Hajj 2026, ẹ sanwó sílé iṣẹ́ wa, Ọlọ́run ó fún wa ní àràfà lálùbáríkà gùn. Umura Ramadan, ẹ sanwó sọ́dọ̀ wa. Bákan náà, ẹni wọ́pọ̀, ẹni wáyà, ẹ message wa lórí nọ́mbà wa tá a máa ń hà náà sí yẹn. WhatsApp ní kẹ́ ẹ lò, 08057818180. Ẹ mọ́ ọmọ yín wá lè kéwu wa, ẹ mọ́ ọmọ yín wá sí school wa, Ọlọ́run gbọ́n àwọn ọmọ náà lálùbáríkà jà wá gan lọ. 08057818180.
818180.
Subhana rabbika rabbil izzati amma yasifun.
Wasalaamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin.